Ààrẹ Donald Trump ti orílẹ̀-èdè Amẹ́ríkà ó tún ti kó àwọn ọmọ ogun, ó tún ti kó wọn wọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí o, tó sì jẹ́ pé lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ kẹta nínú oṣù keje ọdún 2026, the 3rd of February 2026, ní orílẹ̀-èdè Amẹ́ríkà iná fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti kó àwọn ọmọ ogun míì wọ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ kojú àwọn afẹ̀míṣòfò àti láti pa gbogbo àwọn afẹ̀míṣòfò dànù. Ẹ rántí pé nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá ní ààrẹ Donald Trump ti orílẹ̀-èdè Amẹ́ríkà ní ó máa kéde orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó léwu fún àwọn Kìrìsìtẹ́nì láti gbé, èyí tí wọ́n ń pè ní Country of Particular Concern, CPC, tí ààrẹ Donald Trump sì jẹ́ kó di mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo ní làwọn afẹ̀míṣòfò èdè wọn pa lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó jẹ́ kí ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò fún un lésì pé kò sóòótọ́ nínú ẹ̀ o, àwọn Kìrìsìtẹ́nì nìkan kọ́ náà ń pa, bá ṣe ń pa Kìrìsìtẹ́nì náà ń pa Mùsùlùmí náà ń pa àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà. Bákan náà ni ààrẹ Donald Trump tó wá ṣèlérí ìpè tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ò bá tètè wá nǹkan ṣe sí ìpànìyàn tó ń pa àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà, òun yóò kó àwọn sójà wọ orílẹ̀-èdè Nàìjíríà láti wá dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì àti láti wá pa àwọn afẹ̀míṣòfò run. Ṣá ò, lọ́jọ́ kejì ọdún Kérésìmesì ọdún 2025 tó kọjá, ìyẹn ọjọ́ 26 oṣù kejìlá ọdún tó kọjá, the 26th of December 2025, ìní Donald Trump ló mú ìlérí ẹ̀ ṣẹ nígbà tí àwọn sójà Amẹ́ríkà tí wọ́n ju àdó olóró ìyún bọ́ǹbù lu ibi tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n fi ara pamọ́ sí nínú igbó kan tó wà ní abúlé Bauni ní ìpínlẹ̀ Sokoto, tó sì jẹ́ pé Donald Trump òun fúnra ẹ̀ ló kéde ọ̀rọ̀ náà tó tún fi ń yangàn pé òun ti mú ìhàlẹ̀ òun lórí orílẹ̀-èdè Nàìjíríà, òun ti mú ṣẹ. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé látìgbà náà orílẹ̀-èdè Amẹ́ríkà ò ṣe nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà mọ́, ṣùgbọ́n lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí ni wọ́n tún kó àwọn sójà míì wọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń fìdí eléyìí múlẹ̀, ẹni tó jẹ́ ọ̀gágun fún gbogbo àwọn sójà ní ilẹ̀ sójà Amẹ́ríkà ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn ìtàn pè ní US Command for Africa, AFRICOM, ìyẹn ọ̀gágun Dagvin RM Anderson, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ìyẹn ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn tó ti ṣẹ̀ṣẹ̀ kó àwọn ọmọ ológun tuntun wọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ni láti wá kojú àwọn afẹ̀míṣòfò. Ọ̀gágun Dagvin RM Anderson ó wá jẹ́ kó di mímọ̀ wípé àjọṣepọ̀ ó ti wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Amẹ́ríkà láti jọ ṣiṣẹ́ pọ̀ láti rẹ́yìn àwọn afẹ̀míṣòfò tó ń da Nàìjíríà láàmú, tó sì ní nítorí ìdí èyí òun gan ni àwọn fi kó àwọn sójà tuntun wọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀.